Káàbọ̀ padà, ẹ̀yin aráalé, láti abala ìmọ̀ràn ìlera. Mo lérò pé ẹ ti rí nǹkan méjì àbí mẹ́ta dìmọ́ látàrí ohun tí dókítà wa bá wa sọ. Ẹ jẹ́ kí a rí i dájú pé a fi sí ọwọ́ àlàáfíà wa tí a fi jẹun. Ẹ gbọ́, wọn ní eégún ńlá òun ní kẹ́yìn ìgbàlẹ̀. Abala táfimọ́ ká ẹsẹ̀ ètò lónìí, òun náà ni àwa ibẹ̀ ní abala tí a ti mọ́ gbé àwọn òṣèré wá lọ́lọ́kan òjọ̀kan àbí àwọn olórin tí a ṣe máa ṣe kí ni tí a fi mọ ọ̀rọ̀ jomi tó rọrọ̀. Àlejò wa sì ti wà nínú ilé agbára gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ síwájú lẹ́ẹ̀kan. Táwa ní àlejò wa, àwọn náà ni Ọ̀gbẹ́ni Gbénga Ọlánrewájú Phillips. Ẹ káàbọ̀ sí orí ètò àlejò wa.
Ẹ kú ilé, atọ́kùn, ẹ ṣé.
Inú wa dùn láti ní yín nínú ilé agbára.
Inú tèmi náà dùn.
Mo ti gbé ọkùnrin bíi tiẹ̀ wá lónìí torí mọ̀ pé gbogbo ìgbà bí obìnrin bí obìnrin bí obìnrin ni wọ́n ń ṣe ọ́.
Afọláṣayọ̀, nǹkan tó máa ń ṣe ò dáa. Nǹkan tó máa ń ṣe ò máa ń dáa.
Bíi bó o?
Ẹ ìgbà tí ó gbóbìnrin wá ní ọ̀sẹ̀ tó kọjá, kí ló tó gbóbìnrin wá báyìí?
Ojoojúmọ́ kọ́ ni, torí mo mọ̀ pé ọjọ́ wa bá ti gbóbìnrin wá, gbogbo ẹ̀ lórí rẹ̀ ó mọ̀ dìde ní gbogbo ẹ̀.
Mo mọ̀ pé torí tèmi náà ni.
Torí rẹ̀ nítorí tàwa ni.
Obìnrin ni iyọ̀ ayé.
Pẹ̀lẹ́, kílẹ̀ yín, ẹ̀yin lè po ayé. Ẹ kú ìjókòó jáde, àlejò mi. Gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú lẹ́ẹ̀kan wípé ní gbogbo ọjọ́ òní báyìí, bí àwọn olórin, bí àwọn eléré la máa ń gbé wá sórí ètò, tá a sì mọ̀ pé olórin nìyí. Ṣùgbọ́n àwọn èèyàn máa ń sọ wípé àwọn tó ń kọrin ẹ̀mí wọ́n yàtọ̀, àwọn tó ń kọrin bíi hip hop, bíi jùjú, gbogbo ẹ̀ báyìí wọ́n yàtọ̀. Mo wá fẹ́ kẹ́ bá mi sọ fáwọn ará ilé, orin wo gan lẹ̀yin kọ ní pàtó?
Mi ò kì í fẹ́ fara mọ́ tá bá ti ń ya àwọn kan sọ́tọ̀ pé orin ẹ̀mí, àwọn kan kọ hip hop, àwọn kan kọ jùjú. Gbogbo wa, iṣẹ́ kan la jọ ń ṣe. Ẹ̀bùn tí gbogbo wa jọ ní, Ọlọ́run ló fún fún gbogbo wa. Ó wá ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni bá ṣe wá ń lò ó, because ẹni tó ń kọrin, a rí àwọn Christians tó ń kọ hip hop, a rí àwọn Christians tó ń kọ jùjú, tó yẹ pé jùjú náà máa fi ń kọrin. Olúkálùkù ló ní style of music tiẹ̀, R&B wà, ṣó yé wa? So olórin ẹ̀mí ní gbogbo wa, ṣùgbọ́n ẹ̀mí wo gangan la wa ń bá ṣiṣẹ́? Ẹ̀mí wo la fi ń yìn? So olórí ẹ̀, gẹ́gẹ́ bẹ́ ṣe bí àwọn èèyàn ṣe máa ń sọ, mo máa ń kọrin ní church. I'm in the choir, mo wà ní ẹgbẹ́ akọrin, máa ń lọ síta lọ minister ní church. Mo dẹ̀ máa ń kọrin party, any party, òkú àgbà, weddings, birthday, housewarming and all.
Ẹ mọ̀ wá bínú o, ẹni party kí party lẹ ti máa ń kọrin. Bó bá jẹ́ party ibi tákọ àtakọ ti fẹ́ ṣègbéyàwó ńkọ́?
Mi rò pé Nàìjíríà fààyè gbà yẹn.
Ó lè mọ ṣẹlẹ̀.
Wà.
Ó lè mọ ṣẹlẹ̀.
Wọ́n wà bí
Ẹ mọ̀ pé nǹkan bá gbé sórí ayélujára la mọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tẹ̀ lè pè mí.
Wọ́n lè ronú kàn yín.
Torí wọ́n máa ní ó dáa kéèyàn mọ̀ la ọ̀rọ̀ òun, mo ṣe béèrè béèrè o.
Lọ́rọ̀.
Ẹni tí a bá wá ń sọ wípé tọ orin, iṣẹ́ orin kíkọ, iṣẹ́ orin kíkọ, ẹ̀ á ti tó bí ọdún mélòó tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin kíkọ?
Mo máa ń gbọ́ tí ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé wọ́n ti ń kọrin láti kékeré.
Tọ ẹlòmíì gan sọ pé àtinú oyún ni.
Àti inú oyún. Láti kékeré náà ni mo ti ń kọrin, wọ́n ti pé ọmọ ọdún bíi 5. Ìdí ni pé bàbá mi, ẹni tó bí mi gangan, Sunday school teacher ni. So ìgbà táwa tí mo ń dàgbà, inú church ni mo dàgbà sí, and so ibẹ̀ ni ẹ̀bùn mo ti realize pé ẹ̀bùn orin lọ́lọ́run fún mi àti kékeré. Pictures oríṣiríṣi ni mo rí tí mo pé, okay, ah, ó ti pẹ́ tí Ọlọ́run ti ń lò mí àti kọrin ní church.
Àti wá bí àti ọdún 5 yẹn ni ká sọ wípé ká kà á. Tá bá wá ní kí á wò ó, tó jẹ́ wípé tán bá sọ wípé wọ́n fẹ́ pèèyàn wípé àwọn olórin, ṣé mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì wà tó jẹ́ wípé ilé ìjọsìn nìkan ni wọ́n ti ń kọrin. Àwọn míì wà tó dẹ̀ jẹ́ wípé tí wọ́n bá sọ wípé àwọn olórin, tó jẹ́ wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ pé ẹ lè kọrin ní party, A sì mọ̀ pé kì í ṣe bí àtọdún 5 lẹ ti ń kọrin ní party.
Party. Irọ́, irọ́.
Tá bá ní kàkà ní méní méjì mẹ́ta wípé bóyá ẹ ti lè sọ wípé ẹ dá dúró, ẹ dúró tán, pé tán bá pa àwọn olórin, ẹ̀yin gan máa jáde, á ti tó bí ọdún mélòó?
Ìgbà tí mo ṣe tán ní school ní 2010, 2009, 2010 ni mo bẹ̀rẹ̀. Dó mo ti darapọ̀ mọ́ ẹgbẹ́ ọ̀gá mi kan, Múyìwá Fámúyìdé, ní 2003, ṣùgbọ́n ẹ̀yìn ni mo yìí wà, mo máa ń bá wọn gbé orin ní, yes, elégbè. But ìgbà tó di 2013 ni mo bẹ̀rẹ̀ majorly fún ara mi. Wọ́n mo ti mo wà ní church, but majorly as a business, nípa business ni wọ́n set out Pé 2010.
Ní ọdún 11 sẹ́yìn.
Ẹ sọ fún wa pé jẹ́ ń béèrè Ṣé wọ́n nìkan ló wà lórí ètò yìí báyìí?
Má bínú, má bínú, A ní ọmọ bínú. Ah.
Ǹjẹ́ àlejò mi ò jèrè, ẹ sọ pé ẹ lọ sí iléèwé. Ǹjẹ́ iléèwé wo ni ẹ lọ, àti pé kí ni ẹ lọ kọ́ ní iléèwé? Ṣé music tí wọ́n pè ní orin ni ẹ lọ ṣe ní iléèwé ni?
Ah, rárá o, University of Nigeria, Adó Èkìtì ní UNAD, òun ló wá di Èkìtì State University báyìí.
University báyìí.
Political science ni mo dẹ̀ ṣe, so mi ò.
Ẹ wá yà bàrà sí
Ọ̀rọ̀ òṣèlú àtọ̀rọ̀ orin báyìí.
Àbúrò rí nǹkan báyìí.
Bíbélì sọ fún wa wípé, mi ì mọ̀ bí mo ṣe lè sọ Yorùbá, gbogbo ẹ̀bùn tí wọ́n fún gbogbo wa la ní ẹ̀bùn láti, and it's given to us to profit. So gbogbo ẹ̀bùn tó lúkálùkù ní Yes, láti jèrè.
Láti jèrè.
Ọlọ́run ti fi fún wa gòkè gẹ́gẹ́ bí ìtàn five talent.
Ẹ̀bùn márùn-ún.
Ẹ̀bùn márùn-ún, yeah. Ìgbà tí ọ̀gá ilé yẹn ń lọ, ó fẹ́ nìkan ní mẹ́ta, ó fẹ́ nìkan lẹ́yọ̀kan, ó fẹ́ nìkan márùn-ún, gẹ́gẹ́ bí agbára wọn ṣe gbé. So ìgbà tó dẹ̀ máa padà dé, tẹ́ bá rántí pé ẹni tó fún lẹ́yọ̀kan yẹn kò lo tiẹ̀, ó lọ Lọ tọ́jú ẹ̀ ní.
Ó lọ tọ́jú ẹ̀ ni.
Ìgbà tó dẹ̀ máa dé, kì í ṣe pé ó gbà á padà lọ́wọ́ wọn, ó ti fún wọn ní nǹkan tó máa jẹ dalẹ́. Ṣùgbọ́n ẹni tí wọ́n fún lẹ́yọ̀kan yẹn, ó lọ bury ẹ̀, ó lọ rì mọ́lẹ̀. Òun nìkan ni wọ́n gbà á lọ́wọ́ ẹ̀ tó wọ́n á fún ẹni tó ní márùn-ún, tó ní 10.
Tọ́ ẹ tí a bá wá ní kí a wò gẹ́gẹ́ bí ẹ ti ṣe sọ wípé ọ̀tọ̀ ní nǹkan tí ẹ̀kọ́ nílé ìwé, ọ̀tọ̀ ní nǹkan tí ẹ yàn láàyò. Ǹjẹ́ iṣẹ́ orin nìkan lẹ̀ ń ṣe, àbí lẹ́gbẹ̀ẹ́ ó tún ṣì ní iṣẹ́ míì tẹ́ ń ṣe?
Proprietor school ni mí náà.
Ọ̀gá
Proprietor, ṣé in prose ní kí n pè, because bàbá mi gangan ló ní ilé ìwé Secondary àti primary, ṣùgbọ́n èmi ni mo wà
Iléèwé.
Lẹ ń bójútó.
ní charge. So, yàtọ̀ sí orin tó wà ní ìmọ̀ ẹ̀kọ́.
Ní tó túmọ̀ sí ní sùúrù, ní
Ó dáa náà. Yorùbá ó tún ti bẹ̀rẹ̀, ó tún ti bẹ̀rẹ̀ lóòrọ̀ yìí bí a máa jà lórí ètò. Ǹjẹ́ ẹgbẹ́ òjèrè ẹ, Yorùbá bọ̀ wọ́n ní orúkọ ọmọ ní ìjánu ọmọ. Ẹ bàbá sọ yín ní Gbẹ̀ngà Philip báyìí. Ẹ orúkọ wo ni ẹ̀yin wá sọra yín? Ẹ mọ̀ pé ó máa ń ní orúkọ ìnagijẹ tẹ máa lò ní stage, tí wọ́n máa ń pè ní stage name. Kí ni orúkọ ìnagijẹ yín tẹ̀ ń lò?
Originality dáa, ó dáa ká mú ká imitate àwọn nǹkan kan, ṣùgbọ́n bóyá mo wá jáde báyìí, ẹ mọ̀ pé Gbẹ́ngà Ọlánrewájú Phillips mo jẹ́ ńlé, ẹ wá, wọ́n wá sọ pé olórin kan wà ń bẹ̀ yẹn o, wọ́n wá ń jẹ́ mi mọ̀ Jí Gbẹ́ngà. Ṣe mọ̀ pé ẹ ní mọ ẹni tó ń kọrin, ṣùgbọ́n tẹ́ bá ti gbọ́ pé Gbẹ́ngà Phillips ló ń kọrin, pé ah, mo mọ bọ́ yẹn, mo mọ. So originality ó dáa. So Gbẹ́ngà Phillips gangan jẹ́ Anywhere.
Gangan náà ni ẹ̀ ń jẹ́.
GP, Gbénga Phillips GP, èmi ti fún yín ní GP. Ẹ ìbéèrè tí mo wá fẹ́ bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan kó tó di pé àwọn kan wọ́n dá mọ́ wa lẹ́nu, èmi ò kúkú dárúkọ èèyàn, ṣùgbọ́n àtàǹpàkò ló ń júwèé ọ̀kan ní wípé ẹ ǹjẹ́ nǹkan tí ẹ wà lọ́kọ́ nílé ìwé, ṣé ẹ gbé pàtì ni, àbí bóyá lọ́nà kan àbí míì ẹ ṣì ń practice rẹ̀?
Ẹ pẹ̀lẹ́. Ó dà. A ti mọ̀.
Ṣe rí, lóòótọ́ lóòótọ́, púpọ̀ nínú àwa tá a lọ sílé ìwé, a lọ kán bá sọ pé a lọ ni. System Nàìjíríà dẹ̀ ló rí bẹ́ẹ̀. Ẹni tí ò bá lọ sílé ìwé kò ní rí opportunities tó pọ̀. And nígbà tí a dẹ̀ fẹ́ lọ, nígbà tí mo kọ́kọ́ fẹ́ lọ, law ni mo fẹ́ ṣe. Nígbà tí wọ́n dẹ̀ jẹ́ kí n lọ, àkúkú ayé àbàrà. So mi ò fìgbà kankan ṣiṣẹ́ pẹ̀lú certificate mi at all. Orin basically. Ìgbà tí daddy mi dẹ̀ máa gbé school sílẹ̀, so mo tún diversify lọ sí education, but basically orin.
Orin náà ni ẹ̀ ń gbájúmọ́ báyìí.
Orin, Bẹ́ẹ̀.
Ẹ jọ̀ọ́, kí ló wá fún yín ní ìmísí pé ẹ lè kọ orin yìí? Kí ló fún yín ní ìwúrí pé ah, iṣẹ́ orin yìí, èmi náà díẹ̀ lè ṣe o? Kí ni?
Pásítọ̀ ìjọ ilé ìjọsìn mi, ó kọ́ wa dáadáa. Ó sọ fún wa wípé ohun tí wọ́n bá ti ń pè àkíyèsí yín sí, òun gangan lọ̀nà yín. Bóyá bẹ́ẹ̀ ṣe ń lọ báyìí, bẹ́ẹ̀ ṣe lo ìgò yìí báyìí, kẹ́nìkan kọ̀ dé pé ah, ìgò yìí fit yín o. Ah, ẹnìkejì rí, ah, ìgò yìí fit yín. Ẹnìkẹta rí, ah, ìgò yìí fit ìgò yẹn, ó dáa. Ṣùgbọ́n ẹ ń lọ, ẹnìkan sọ wípé ah, ìgò yìí ó dàbẹ̀ ni pé ó ti funfun jù. Ẹnìkejì sọ pé ṣẹ̀mọ̀ ẹ ti mọ̀ pé nǹkan báyìí làwọn èèyàn ń sọ. So téèyàn bá ń ṣe nǹkan, tó bá ti ń commend èèyàn pé ah, nǹkan tó ń ṣe á dẹ̀ da ò tẹ́ra mọ́ o, nǹkan tó ń ṣe tẹ́ra mọ́. Ẹ jẹ́ kí n sọ ṣe tẹ̀sí ẹ̀rí kan. Mo wà ní church ní ọdún 2013. Bishop Felix Adéjùmọ̀ wá sí ilé ìjọsìn wa, wọ́n wá ṣe program ni. So mo kọ́kọ́ praise tí mo kọ́ gan, Praise sections tí mo ṣe gan ò pé 10 minutes, wọ́n láti pè mí jáde. Picture ẹ̀ wà lórí fóònù mi. Wọ́n láti pè mí jáde pé kí n lọ bẹ̀rẹ̀. I should set out, go and start music, go and start a brand. So òun ló fún mi ní ìdánilójú wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ fún mi ní ẹ̀bùn yẹn láti tẹ̀síwájú.
Gẹ́gẹ́ bí ẹ ṣe wá sọ lẹ́ǹkan wípé ẹ máa ń kọrin ní ilé ìjọsìn, ẹ máa ń kọrin ní patí, ẹ máa ń kọrin. Ǹjẹ́ ó tiẹ̀ ti ní bóyá àlàkalẹ̀ pé bóyá tá a bá fẹ́ lọ kọrin o, iye báyìí la máa sọ wípé, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, àgàgà àwọn tí wọ́n ń kọrin ẹ̀mí, wọ́n máa ń sọ wípé wọ́n ní ìdojúkọ lórí ọ̀rọ̀ bí wọ́n ṣe máa ń sanwó fún wọn. Ǹjẹ́ ẹ ti ní pé bóyá tá a bá máa kọrin o, tí bá máa kó gbogbo àwọn ọmọlẹ́yìn mi wá o, iye báyìí la máa gbà, àbí bóyá tá a bá máa wá o, tó bá jẹ́ mi nìkan mo máa wá, iye báyìí ni mo máa gbà, àti wípé bóyá ọ̀tọ̀ ní iye tẹ́ ẹ máa gbà tó bá jẹ́ ilé ìjọsìn lẹ ti fẹ́ lọ kọrin, àbí ọ̀tọ̀ lẹ máa gbà tó bá jẹ́ pé patí lẹ ti fẹ́ lọ kọrin? Ǹjẹ́ irú àlàkalẹ̀ bẹ́ẹ̀ wà?
Ṣe rí, àti ní argument nípa àwọn àwa music ministers tá a máa ń lọ church tó máa ń béèrè owó. Mo máa ń sọ fún àwọn èèyàn wípé mi ò dá wọn lẹ́bi, torí pé ẹlòmíì, iṣẹ́ orin yẹn gan nìkan Ló ń ṣe.
ló ń ṣe.
Iṣẹ́ tó ń ṣe nìyẹn. Tí wọ́n bá dẹ̀ ti ṣiṣẹ́, bí ó lè sọ pé ẹni tó bá ń ṣiṣẹ́, ó ní ẹ̀tọ́ sí èrè. So tó bá jẹ́ pé iṣẹ́ orin lẹ́nìyẹn tó ń dánù kan ṣe, of course a gbọ́dọ̀ appreciate ẹ̀. Ok, irú ẹni tó lọ fi owó kọ́ keyboard báyìí, ṣé ẹ máa akọ̀ wá play, ẹ wá ní kí God bless you? Ṣé God bless you ló fẹ́ jẹ? Irọ́. A gbọ́dọ̀ appreciate ẹ̀. So ìyẹn ọ̀tọ̀. Now, èmi ní church, mi ò kí ń sọ pé oye báyìí ni mo máa gbà. Tó bá pé iṣẹ́ tí mò ń ṣe nìyẹn, bọ́lọ́run ò ever bá mi sọ wípé òkè iṣẹ́ tó nǹkan gan ọyọ kan full, yes, full time. So ọ̀pọ̀lọpọ̀ ilé ìjọsìn ni a máa lọ tó jẹ́ pé wọ́n á fún wa lówó, á gbà bọ́ọ̀dẹ fún wa náà, ẹ̀bùn ni.
Ṣùgbọ́n ṣe rí, Yorùbá bọ̀, wọ́n máa ń ní wípé sàn láàárín ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Àwọn tí wọ́n fún yín, torí ẹlẹ́ran ara ni gbogbo wa o. Àwọn tí mo sì mọ̀ pé lára àwọn ilé ìjọsìn tó máa ń pe àwọn olórin náà, wọ́n ń wò wá lóòrọ̀ yìí. Ara ilé yìí náà sì rèé, òun ni wọ́n fi máa kẹ́kọ̀ọ́ àti wípé láti mọ bí wọ́n tún ṣe mọ́ relate pẹ̀lú àwọn tí wọ́n ń kọrin. Bí wọ́n ṣe fún yín ní owó tẹ́ ẹ sì lọ bẹ̀ tẹ́ ẹ lọ kọrin, ǹjẹ́ ó jẹ́ ní tó máa ń dùn mọ́ yín nínú?
Ṣé mo pé àwọn ẹlòmíì wọ́n ní ọ̀yàyà, the way tán ṣe máa pọ́n yín lé, á jẹ́ kẹ́ fẹ́ padà wá pọ̀ tiẹ̀ fún yín lówó. Àìmọye àwọn ìmọye ilé ìjọsìn tá a ti lọ tẹ́ pé àwa gan ò ní fẹ́, à ní fẹ́ padà àfìtà bá fẹ́ tẹ́. Wọn tiẹ̀ ní sọ pé, "Ah, ẹ ṣé o, ẹ gba bottle water o." Wọn tiẹ̀ ní padà pè pé, "Ah, ẹ lẹ́mẹ̀ yẹn o, ah, ẹ ṣé tẹ́ wá." Àwọn kan wà tó yẹ pé tá a bá dẹ̀ ti lọ, tá a bá ìfà èyí lásán gan tó máa rí wọn láàrin ìgboro, ṣẹ̀ mọ̀ bó ṣe máa ṣe. Ẹ mọ̀ pé à á fẹ́ associate ara wa pẹ̀lú àwọn bẹ́ẹ̀ yẹn. Àwọn kan tẹ̀lé wà tó yẹ pé owó tán fún yín yẹn, bẹ́ẹ̀ ni wípé wọ́n ti tán ṣòro ayé ẹ̀ nìyẹn ni. Ẹ̀rọ kì í ṣe ọ̀rọ̀ owó gan nìkan, bọ́ yàyà, the way tó ṣe relate mọ́ yín, the way tó ṣe appreciate ẹ̀bùn tọ́lọ́run fún yín, ó tún jẹ́ very important aspect tí wọ́n gbọ́dọ̀ tún wò.
Ǹjẹ́ gẹ́gẹ́ bí olórin, ǹjẹ́ ẹ ti ní àǹfààní láti ṣe orin sí inú àwo, ìyẹn record?
Yeah, mi ò kì í ṣe recording artist. There are difference between a recording artist àti music minister. Yeah. Àwọn kan wà tọ́lọ́run fún lẹ́bùn àti kọrin, kí pé bá mi ò ní orin tí mo ti kọ, ṣùgbọ́n majorly mi ò kí ń ṣe olórin tí ó máa ń lọ sí studio lọ record album. Mo ní oríṣiríṣi orin tí mo ti ṣe tó jẹ́ táwọn máa ń pè ní EP tí mo ní bọ̀, ṣùgbọ́n mi ò kí majorly mi ò kí ń ṣe recording artist.
Tọ́ ẹ̀yin ará ilé, òun náà ní ẹgbẹ́ tí a ti ń fi ọ̀rọ̀ jomi tó rọrọ̀ pẹ̀lú àlejò wa. Wọ́n sì ní wípé kí ni kò kí ń da kí itọ́ gbẹ lẹ́nu, ó kú ó kù, òun náà sì ní ìbọn ń ró. Ẹ jẹ́ ká sáré dókè lọ́hùn lọ rí mọ́mi ká tó tẹ̀síwájú. Ẹ má yí kúrò ń bẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará ilé. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń ṣe ẹ̀rọ amóhùnmáwòrán yín, orí ìkànnì Kaftan Television Yorùbá òun náà ni ẹ wà, níbi tí a ti ń fi ọ̀rọ̀ jómi tó rọrọ̀ pẹ̀lú àlejò wa tí wọ́n jẹ́ olórin. Wọ́n lẹ́ni bá dé bómi ìṣanwọ́, orí nǹkan débá ìtẹ́ ẹ̀sì débá ojú omi ìṣanwọ́ lọ. Yín náà wá nǹkan fi lédìí tàbí kẹ́ fìdílé nǹkan kájọ máa jẹ̀gbádùn ètò yìí lọ. Ẹ kú atótónu àtàárọ̀, àlejò wa.
Ẹ ṣe gan, atọ́kùn.
Ibi tí mo ti wá tún fẹ́ mú ìbéèrè mi báyìí ni wípé wọ́n máa ń sọ tá a bá máa sòtọ́ ọ̀rọ̀ fúnra wa, kò kí ń dùn gbogbo ìgbà.
Àfi tá a bá máa parọ́ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, kò kí ń dùn ní gbogbo ìgbà. Ǹjẹ́ ó ti wá ní ọjọ́ kan rí tó jẹ́ wípé inú yín bàjẹ́ lọ́pọ̀lọpọ̀ nítorí iṣẹ́ orin tí ẹ̀ ń ṣe, tó tiẹ̀ jẹ́ pé ó fẹ́ lè tó nǹkan tẹ́ fi máa rò wípé, "Ah, ṣé mo dẹ̀ sì fẹ́ máa ṣiṣẹ́ orin yìí ṣá?"
Kì í jẹ́ ṣe ìgbà kan, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni. Kí n tó kọ́lọ́n tó fún mi ní àǹfààní láti ní nǹkan ìrìnsẹ̀, mo fẹ́ lọ kọrin ní ilé ìjọsìn. Ilé ìjọsìn tí mo ti fẹ́ lọ kọrin yìí, àwọn tó wà níbẹ̀ jẹ́ àwọn tó yẹ pé wọ́n á kọ́kọ́ wo bẹ́ẹ̀ ṣe rí.
Ní ilé ìjọsìn.
Bẹ́ẹ̀ kan.
Mo wá gbọ́kadà, òjò wá rọ̀, ojú tì mí, ṣùgbọ́n ìyẹn ò dá mi dúró. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà ti yẹ pé màá lọ sí party. Mo máa ń sọ fún àwọn èèyàn pé orin jẹ́ nǹkan tó máa ń jẹ́ kí inú mi dùn. I escape most of the time tí màá fẹ́ escape music, I just do music. Màá lọ sí ilé, màá lọ sí party. Àwọn tó dẹ̀ máa ń ṣe party ńgbà míì, kì í ṣe pé ó wà lọ́wọ́ wọn. Wọ́n á bẹ̀ àì bá wa ṣe ẹ̀, wọ́n á náwó, àgàgà wedding. Ṣe pé kò àwọn tó fi ṣe wedding, ẹlòmíì wọ́n ṣe wedding fún ni. So wọn ò ní really náwó ní ojú agbo. Àwọn ọmọ tá a kó lọ, owó tí mo dẹ̀ ti gbà, tí mo ti rí gbà ni màá lásọ pé ẹgbẹ́lẹ̀ ẹgbẹ́lẹ̀ ẹgbẹ́lẹ̀. Tí bá ń bọ̀ nílé, mo lè má lè rí owó tí màá fi ra nǹkan fún àwọn ọmọ mi. So ìgbà mi wà, "Daddy, what did you buy for us?" So ó máa jẹ́ kí inú mi bàjẹ́ pé ṣé mo ṣì máa continue ṣá, ṣùgbọ́n kò sí nǹkan tá a lè ṣe sẹ́bùn. The Bible says the gift of God has given us all things that pertains to life and godliness, and he said the gift of God is given without repentance. Wọ́n ti fún wa ẹ̀bùn ní, wọ́n ń gbà á padà. Ẹni tí ò bá dẹ̀ lu ẹ̀bùn ẹ̀ tó lọ rí mọ́lẹ̀, Ẹ̀hẹ́n, àtúnjẹ́jọ́.
Òun gan tún jẹ́jọ́.
So a máa tẹ̀síwájú ni. So ọ̀pọ̀lọpọ̀ ìgbà nínú mi máa ń bàjẹ́, ṣùgbọ́n
Ògo ni
Kò wá sí bí ẹ ṣe ní ìdojúkọ tó, ó máa ní àwọn ọjọ́ kan tó jẹ́ pé má ní gbàgbé tí inú yín máa dùn pé kódà inú mi dùn.
Ẹ lérò pé, ah.
Àwọn ọjọ́ wo ni inú yín dùn jù pé ẹ̀ ń ṣiṣẹ́ orin?
Ẹ ní church tí n bá lọ, tí n bá ti pàdé bí àmọ́ kò pàdé, because nígbà míì wà tá a bá lọ sí ilé ìjọsìn, àwọn ló máa ń mọ̀ wá, àwọn mọ̀ àwọn tó wà ní ilé ìjọsìn. Wọ́n á pàdé wá, "Ọlọ́run á ràn yín lọ́wọ́ o, ẹ̀yin ilé wa kọrin ilé ìjọsìn wa lọ́jọ́ yẹn." Bó tiẹ̀ jẹ́ orí fífọ́ ni ó lọ, a dúpẹ́ lọ́wọ́ nítorí pé Ọlọ́run gba ẹsẹ̀ wa ṣiṣẹ́. Then ní tí bá rí àwọn tí mo ti kọrin party wọn tán bímọ tí a pàdé, ṣe nínú mi a máa dùn pé, "Ah, mo kọrin ní party àwọn bíbú wọ̀nyí, wọ́n ṣe nǹkan, ah, èmi ni mo." So inú mi máa ń dùn tí n bá rú àwọn experience bẹ́ẹ̀.
Ẹ ǹjẹ́ ẹ tiẹ̀ wá ní bí àwọn àsọmọgbè, bí àwọn elégbè ni o, bí àwọn, torí àwọn míì wà tó jẹ́ wípé tí wọ́n bá fẹ́ lọ kọrin, orí olórí ẹsẹ̀ ẹlẹ́sẹ̀ ni. Tí bá ṣàtìmọ̀ pé ìwọ lè kọrin, ó yá, tẹ̀lé mi wá lọ gbè mí, ìwọ lè lùlù, tẹ̀lé mi. Àbẹ́ ilé àwọn tó jẹ́ wípé ibikíbi tẹ́ ẹ bá ń lọ, onílù mi rèé, onígángan mi rèé, àwọn tí yóò mọ̀ gbè mí lẹ́yìn lélẹ́yìí?
Ètò Ọlọ́run bá ti fún yàn níṣẹ́, Ọlọ́run ó máa pèsè àwọn èèyàn tó máa bá gbé. Ọlọ́run fún mi ní àwọn wonderful guys àtobìnrin ẹyọ kan, obìnrin kan ló wà láàrin Ló wà láàrin wa.
Ẹyọ kan péré.
So àwọn tọ́lọ́run fún mi jẹ́ àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ bíi wọ́n ń ṣọmọṣẹ́ mi, alábàáṣiṣẹ́ papọ̀ ni wọ́n máa ń pè wọ́n. So I make them realize pé mi ì ṣọ̀gá yín, àjọ ń ṣe ni, because mi ì lè dánìkan máa lùlù, kí máa tẹ dùrù, kí máa tẹ gìtá, kí máa kọrin, kí tún gbé, kò ní dùn.
Kẹ́ máa kọrin. Kẹ́ máa tún máa gbé.
Wọ́n á sọ pé, "Ah, ọ̀gá ẹ̀ tí ó ti fẹ́ sí lára." So tí n bá ń kọ́, àwọn ló máa jẹ́ kó dùn. So Ọlọ́run fún mi ní bí mo bí abòlè dárúkọ wọn kíkọ fi appreciate wọn: Dùnsìn Fáṣuyì, Àbáyọ̀mí Fáṣuyì, Inúfẹ́lẹ́, Arámidé, Clinton Samba. Àwọn tó Ọlọ́run fi kẹ́ mi nìyẹn. Bí kò síbi tí bá ń lọ, àjọ ń lọ ni.
Tọ́ ẹ, gẹ́gẹ́ bí ẹ ti ṣe sọ lẹ́ẹ̀kan, tí n bá gbọ́ yín yékéyéké, ẹ ní wípé ìgbà míì máa wà tó jẹ́ wípé tẹ bá jáde, tẹ bá dé, àwọn ọmọ máa wá bá yín ní, tó túmọ̀ sí wípé ẹ ti gbéyàwó, bẹ́ẹ̀ lẹ ti ní àwọn ọmọ. Ẹ ìhà wo gan wá ní ìyàwó yín kọ sí iṣẹ́ orin tẹ́ ń ṣe? Nítorí wípé wọ́n ní tí ò bá nídìí, obìnrin ò ń dédé já pọ́lú. Torí mo jóbìnrin ni mo ṣe ń bèbè béèrè béèrè, nítorí a mọ̀ wípé ẹ̀yin olórin, àgàgà ẹ̀yin tẹ́ bá jọ́kùn ṣẹ́rọ́bìnrin míì wà kò fẹ́ mọ̀ nǹkan kan, ṣùgbọ́n níwọ̀nba ìgbà tó ṣàtìmọ̀ pé òmòrin kọ ọrùn ṣú, òun ni àparò ní òkú sí, òun náà fi máa ṣe. Tá a mọ̀ pé oríṣiríṣi obìnrin míì gan tí ìṣe yìí lẹ́dẹnu kọ, òun ló máa wá pé à.
Bí mo mọ̀ pé o tiẹ̀ ti níyàwó, ṣùgbọ́n ká sì jọ máa wojú ara wa. Ǹjẹ́ irú nǹkan báyẹn tí ó ṣẹlẹ̀, àti wípé ìhà wo níyàwó yín kọ sí iṣẹ́ orin tẹ̀ ń kọ?
Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ nípa admirers. Ṣe rí ọ̀gá mi tó kọ́ mi níṣẹ́, tó tọ́lọ́run lò àti gbé mi dìde, Múyìwá Fámúyìdé, sọ fún wa pé ṣe rí olórin, ẹni tó bá lógo, kì í tẹ̀sí olórin nìkan, ẹni tó bá lógo, bíi ṣúgà ló ṣe rí. Tẹ bá gbé ṣúgà, yes, tẹ bá gbé ṣúgà sílẹ̀ ń bí báyìí, ṣe pé àrí èèrà látàárọ̀, tẹ bá gbé ṣúgà síbí, ẹ fún ní 30 minutes, èèrà á bò ó, tán bá dẹ̀ ti jẹ́ tán, wọ́n á lọ. So ẹni tó bá lógo, ṣúgà ni, òun ló máa wá mọ̀ bó ṣe máa para ẹ̀ mọ́.
Wá nǹkan fi yí ara ẹ̀ ká.
Bẹ́ẹ̀ ni, àìmọye àìmọye, ṣùgbọ́n Ọlọ́run ló máa ń ràn wá lọ́wọ́. Yes, Ọlọ́run ló ń ràn wá. Then self determination ni.
Ìpinnu.
Yes, ìpinnu pé mo àmọ́ pinnu pé irọ́. Job sọ pé mò ń pinnu láti má fojú òun wo obìnrin. Mo máa ń wò pé tẹ bá rí ìyàwó mi, very beautiful woman ni. So kò dẹ̀ sí bí obìnrin ṣe rí, tí bá pàdé wọn níta, wọn kò ẹni tó wà nílé mi yẹ kò bá. So òun ni mo máa nǹkan tọ́lọ́run máa ń fi ràn mí lọ́wọ́ nìyẹn. Then ìyàwó mi, ìgbà tí mo kéré, mo ní àwọn ìdojúkọ, mo ní àwọn ìdojúkọ, kì í ṣe nǹkan tí mo lè máa sọ lórí afẹ́fẹ́. Mo wá sọ fún Ọlọ́run wípé ìyàwó tọ́lọ́run máa fún mi, kọ́lọ́run jẹ́ kó jẹ́ ẹni tó máa ràn mí lọ́wọ́, ẹni tó máa jẹ́ ẹni tó máa gbé mi, tó máa fẹ́ mi bí mo ṣe rí. Akọrin níyàwó mi náà.
Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́. Gẹ́gẹ́ ṣe gẹ́gẹ́ ni. Ẹ ǹjẹ́ ẹ ti wá, tí ẹ bá lọ sí òde orin tó yẹ máa ní ẹ máa lọ ń kọrin ní party, àwọn kan wà tó yẹ pé tó bá dé agbo orin báyìí, kí Ọlọ́run ṣàánú, gbogbo àwọn ìdojúkọ wà tí wọ́n máa ń kojú ní òde orin.
Olúwa ṣeun.
Báwo ni ẹ ṣe máa ń ṣe àwọn eléyìí?
Ìdojúkọ tá a máa ń kojú nígbà míì ni pé bóyá lọ party báyìí, àwa lọ bá caterer àkọ́kọ́ fún wa lóúnjẹ.
Oúnjẹ
Wọ́n wá
A ti mọ̀ pé àwọn yìí ń lọ lọ́rùn party.
Ṣèbí wọ́n ti sanwó fún yín? Àwọn kò ah ẹ ok, tó bá tiẹ̀ sanwó fún wa, tá a máa wá síbi àní jẹun ní.
Okùnrin la fi ń gbé
Okùnrin la fi ń gbé títà. So ẹlòmíì máa ń rò wípé, well, ó lè máa ní meaning, ṣùgbọ́n ó ní meaning, because majority àwọn tó ń fún wa ń party, kì í ṣe pé wọ́n rí lè sanwó. Ẹlòmíì á bẹ̀bẹ̀, àwa lọ bẹ̀, wọ́n tún ní fún wa lóúnjẹ. Àbá àwọn ọmọ tá a dẹ̀ kó wá bí tèmi bá tiẹ̀ understand.
Kì í ṣe gbogbo wọn ló máa Bẹ́ẹ̀ ni.
Wọn ò ní understand. And mo dẹ̀ mo sọ fún àwọn ọmọ mi wípé tá a bá ti ń lọ party, ẹ má máa jẹun, ẹ máa gbàwẹ̀. Torí a ti lọ party kan rí lẹ́kìtì tí wọ́n attack wa spiritually. So àtìgbà yẹn, ẹ jẹ́ ká máa gbàdúrà, ká dẹ̀ máa gbàwẹ̀. Tá a bá ti dé party, tá a bá ti wá ń ṣe lọ, tá a bá ti àwa lè break. So àwọn ara àwọn ìdojúkọ tá a máa ní nìyẹn. Àbí ńgbà míì wà tó jẹ́ pé wọ́n á kọ̀ déédéé sọ̀rọ̀ sí wa bẹ́ẹ̀ ni pé àwọn olórin ibi elébi ni wọ́n, Bẹ́ẹ̀ ni pé àjámọ́ kankan.
Bẹ́ẹ̀ ni pé ẹ̀já mọ́ nǹkan.
Wọn ò dẹ̀ mọ̀ wípé tí ò bá dẹ̀ sí olórin ní party, kò lè dùn.
Party. Bẹ́ẹ̀ni.
Kò lè dùn.
Bẹ́ẹ̀ ni.
So ara àwọn ìdojúkọ tá a máa ní.
Tó ẹ tí mo bá wá máa ní pé kí a tún wò ní apá ìbíbà yìí lórí ọ̀rọ̀ iṣẹ́ orin kíkọ, ǹjẹ́ ẹ tiẹ̀ ní àwọn tó jẹ́ wípé ẹ̀ ń wò ní iwájú pé, ah, ó dẹ̀ wù mí kí n dàbí ẹni yìí o, ah, ó dẹ̀ wù mí kí Ọlọ́run tún gbé mi náà ga bí ẹni yìí, tí àwọn olóyìnbó máa ń pè ní mentor?
Bẹ́ẹ̀ni, mo ní mentor. Ó ní mo ti dárúkọ ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, Múyìwá Fámúyìdé ni ó ní mentor mi ní iṣẹ́ party. But ní church, Dùnsìn Oyèkán, ó jẹ́ ẹni tí à ń wò, ó jẹ́ ẹni tí à ń wò níwájú. Bọ́lọ́run ṣe ń lò, à ń gbàdúrà kó Ọlọ́run lọ́hùn kó ṣe kíni kó lò wá bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbà mí wà tó yẹ pé mo máa ń béèrè lọ́wọ́ ara mi pé sacrifice tí Dùnsìn Oyèkán ṣe, ṣé mo lè ṣe?
Ṣe lè ṣe?
Kọ́ lọ́n kọ́ fún wa ní agbára àti débẹ̀.
Tẹ́ bá wá ní àǹfààní mo Olúwafẹ́mi, mo ṣe mo kọ́ sùúrù.
Ó mọ̀ pọ́kùnrin ló wà lórí ètò lónìí.
Àwọn ní ladies first, kí ni mo ń sí ọ?
Ọkùnrin ló wà lórí ètò lónìí.
Ìfẹ́ ló ní gbé yín gbé ta mo fara rẹ̀ balẹ̀.
Ọkùnrin ló wà lórí ètò, bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Kí ló ṣẹlẹ̀? Torí rẹ̀ náà mo ṣe mọ̀mọ́dé fìlà wá sórí ètò lónìí. Kí ni mo ń sí ọ?
Fìlà yẹn náà ló gẹ̀gẹ́ tó ń wọ́kọ̀ yìí.
Àlejò wa darí ìwọ ló mọ̀ ẹ́ kí n tiẹ̀ bí bá tiẹ̀ wọ́kọ̀ ìwọ sáàkọ́. Àlejò wa, ìbéèrè tí mo tún wá fẹ́ béèrè ni pé tí Ọlọ́run bá fún yín lórí ọ̀fẹ́, tẹ láǹfààní láti bá bóyá àwọn tó ti wà níwájú tó ẹ̀pọ́n ti dìlú mọ̀ọ́ká tí gbogbo èèyàn ti mọ̀ káàkiri láti kọrin, bí àwọn wo ló wù yín láti sọ wípé ẹ fẹ́ jìjọ kọrin papọ̀?
Ṣé ní lágbolágbo àbí ní church?
Àti lágbolágbo àti ṣọ́ọ̀ṣì.
Lágbolágbo, Ebenezer Obey.
Bàbá nìyẹn.
Ah, ṣé rí, mo máa ń sọ fáwọn èèyàn pé
Ṣùgbọ́n ṣe lè jó bí bàbá?
Ebenezer Obey ò lè jó, Sunny Adé ló ń jó.
Sunny Adé, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Sunny Adé ló máa ń jó. Ebenezer Obey kọ̀ máa ń
Máa ń mì lẹ́ngbẹ̀ẹ́.
Ṣé rí àwọn méjèèjì yẹn, wọ́n ti kọrin tán, kò sórin tá à ń kọ báyìí àwọn ló kọ́.
Tán tí kọ́.
Gbogbo orin tí àti hip hop o, tẹ bá ṣàkíyèsí, àti ẹni tó kọ́ hip hop o, orin wọn náà là ń kọ ẹ̀. Òní ni wọ́n fi sọ orin wọn ní evergreen, kò lè ṣá. So inú mi á dùn tí bá lè bá ayé lè má sí, tí bá lè bá Ebenezer Obey kọrin. Bẹ́ẹ̀.
Ebenezer Obey.
Ebenezer Obey.
Tó bá wá jẹ́ tinú ṣọ́ọ̀ṣì ńkọ́?
Ah, àdúgbò yìí kàn ní o.
Àdùnsùn yìí náà ni.
Ó dáa náà, ẹ olórin ní ẹ jẹ́ kí àwọn aráalé náà kí wọ́n gbọ́ ohùn láti ẹnu yín, bóyá ní ìṣẹ́jú pé kí ẹ tẹ̀ fún wa.
Ok, orin kan tí mo fẹ́ràn àti máa kọ lẹ́nujọ́ mẹ́ta yìí ni: Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo bá dé, bí èmi ò bá ṣí láti yìn ọ́, á jẹ́ pé mo já láì mórè. Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo bá dé, bí èmi ò bá ṣí láti yìn ọ́, á jẹ́ pé mo yá láì mórè. Ẹ mọ̀ bí tí mo fẹ́ràn orin yẹn, mo sọ pé àwọn ọ̀rọ̀ kan wà tí mi lè sọ lórí afẹ́fẹ́, ṣùgbọ́n tí máa wẹ̀yìn wò, tí mo wo ibi tí mo wà lónìí, ah, orin yẹn mi gangan náà kọ́ fún. Tó bá ní ẹni tí ò yẹ kí wọ́n pè lé èèyàn tó jẹ́ èèyàn, mi ì dẹ̀ tí ì bẹ̀rẹ̀ gan.
Ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀.
Ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀, èmi gangan náà.
Ló wá ṣe.
Ọ̀rọ̀ yín, lóòótọ́ mi ò mọ̀ nǹkan tó jẹ́ o, ṣùgbọ́n fẹ́ dàbí pé ká sọ wípé ẹni tí wọ́n ní kò lè pàgọ́.
Bẹ́ẹ̀ ni, yes.
Olúwa ṣe.
Àyè ọpẹ́ dẹ̀ yọ báyìí.
Bẹ́ẹ̀ ni, àdúrà tèmi wá fẹ́ fi lè fún yín náà ni wípé ju ibi tẹ́ ẹ lérò lọ lọ́lọ́run máa gbé yín dé.
Àmín.
Ju ibi tí ẹ ní àfojúsùn ni Ọlọ́run máa gbé yín dé. Ibi tẹ́ ẹ rọkàn re sí, tẹ́ ẹ rọkàn re sí, tẹ́ ẹ rọkàn àánú sí, tẹ́ ẹ rọkàn àánú sí, ibẹ̀ ni oore àti àánú ni yóò ti jáde fún yín.
Àmín Jésù, àtẹ̀yìn náà.
Nítorí àmì Èdùmàrè, wọ́n máa ń sọ wípé oníkálukú òun ló ní ọ̀rọ̀ tiẹ̀, wọ́n sì ní wípé ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀ tó oníkálukú bá tẹnu bọ̀, ó pọ̀, ṣùgbọ́n Ọlọ́run náà òun ló ṣe kí ni ló ń bọ́ àṣírí gbogbo wa, àṣírí yín ò sì ní tú láṣẹ Èdùmàrè.
Àmín Jésù.
Tí a bá wá ní wípé kí a wò ó, ó sì máa ní àwọn kan náà tó jẹ́ wípé àwọn náà ń wò yín lókè, táwọn náà máa máa rò pé, ah, kémi náà tiẹ̀ lè dàbí ẹni, nítorí mo máa ń sọ wípé gbogbo ẹlòmíà máa ní, "Ah, kí ló yan Ọlọ́run sì ṣe kíní kan kíní kan." Mo máa ń sọ pé báwa ṣe ń wo àwọn kan wájú pé ó wù mí kí n dàbí ẹni, bẹ́ẹ̀ làwọn kan náà ṣe ń wo àwa náà pé, ah, tí n bá tiẹ̀ lè tó ẹni, tí n bá lè dàbí ẹni yìí. Ká wá sọ wípé àwọn tí wọ́n ń wò yín ní iwájú àtàwọn tó jẹ́ wípé wọ́n ṣẹ̀ fẹ́ máa dìde bọ̀ nínú iṣẹ́ orin, ìyànjú wo, àmọ̀ràn wo òun ni ẹni fún wọn?
Ẹ kí n tó dáhùn ìbéèrè yín, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ ṣe sọ, àwọn tó ń wò wà níwájú, ṣe rí current situation wa yìí, current position tí a wà bí àti ẹ̀rí jẹ́ ní prayer point àwọn kan. So ní gbogbo ọ̀nà, ẹ jẹ́ ká máa dúpẹ́ torí ipò tá a wà, àwọn kan prayer point tí wọ́n ní.
Dúpẹ́.
So àwọn tí wọ́n ń bọ̀ ní tó ń bọ̀, mi lè sọ pé lẹ́yìn tó ń bọ̀, máa kọ́ gbà wọ́n níyànjú pé kán má kánjú. Kò sí nǹkan tí kánjú fẹ́ dà. Béèyàn sáré, bó máa débẹ̀ àdébẹ̀, bí ò dẹ̀ ní débẹ̀, kò ní débẹ̀. Ṣùgbọ́n kán fi ọkàn wọn sí, kán gbọ́kànlé Ọlọ́run, because Ọlọ́run nìkan náà ló máa báyàn ṣe. Òun ló fún yín ní, òun ló máa ń fún yín ní nǹkan láìsí làálàá. Òun ló máa ń fúnyàn ní ọrọ̀ láìsí làálàá. Kò sí bí eré téèyàn fẹ́ sá láyé yìí tó lè sá kọjá kádàrá. So ta ló dẹ̀ yan kádàrá? Ọlọ́run ni. So kán farabalẹ̀, get better, they should keep improving. Mímọ ẹ bá mo ṣe máa.
Kọ́ máa ṣiṣẹ́ lórí ara wọn sí láti ti lè tún dá sí.
Yes, ṣiṣẹ́ lórí ara wọn sí láti dá sí. Kò sẹ́ni tó ń bá ẹni tí ó ẹni failure rìn o, success la máa ń celebrate. So
Ẹ tá a bá wọ́n ní kí á wò ó, ọ̀pọ̀lọpọ̀ àwọn tá a sọ wípé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe sọ síwájú lẹ́ǹkan wípé gbogbo èèyàn olórin ẹ̀mí òun ni gbogbo wọn àtàwọn tó ń kọ hip hop, pé ó kọ́ wá jẹ́ pé ẹ̀mí tí ó ń lò wọ́n àti tí wọ́n ṣe ń kọ́ òun ló yàtọ̀. Tá a bá wọ́n ní kí á wò ó gẹ́gẹ́ bí àwọn orin ayé táwọn èèyàn ń kọ ní ìsìn, ẹ máa rẹ́ lómi tó jẹ́ pé olórin ayé ni, ṣùgbọ́n inú ilé ìjọsìn ló ti bẹ̀rẹ̀.
Bẹ̀rẹ̀.
Èmi báyìí, mi ò sí lọ́nà orin kíkọ, ẹ wà ní ọ̀nà orin kíkọ. Kí lẹ lérò pé ó máa ń farú àwọn ìwà yìí?
Ọ̀rọ̀ tẹ ṣe rí, ìbéèrè tẹ béèrè yẹn, ìbéèrè yẹn jinlẹ̀. Tá bá ní ká gbẹ́nu ká sọ dáadáa, a ní kúrò níbí lónìí, ṣùgbọ́n kàn jẹ́ kí n sọ díẹ̀. Ṣe rí, church as a body, at a point wọ́n ṣètò, because tí èèyàn bá wà níbì kan, tó bá kúrò ńbẹ̀ lọ darapọ̀ mọ́ ibòmíì, ibi tó ti kúrò yẹn ni wọ́n á béèrè lọ́wọ́ ẹ̀. Kò sí reasons tí ẹni tó ń kọrin nílé ìjọsìn tó bá find fulfilment níbẹ̀ tó máa fi lọ síta. Though not, it's 100% not true, because ẹlòmíì náà ojú kòkòrò wà ń bẹ̀, ó fẹ́ tètè là, ó fẹ́ tètè lọ wọ ẹgbẹ́kẹ́gbẹ́, wọ́n dẹ̀ ti wọ ẹgbẹ́kẹ́gbẹ́, àkúrò bẹ́ẹ̀, àkúrò ní ilé ìjọsìn. Ṣùgbọ́n mo wò pé tí àwa ará ilé ìjọsìn, àwa body of Christ, tá a bá bẹ̀rẹ̀ sí ní, tá a bá ń gbìyànjú, tá a encourage wọn, we do programs, we do events. Okay, The Voice Nigeria báyìí tí Airtel ń sponsor yẹn, ṣe mọ̀ wípé àwọn majority àwọn tó wà ń bẹ̀ gan, ọmọ church ni wọ́n. Tẹ bá ti rí wọn, ti mọ̀ pé church person lẹ́ni yìí. At the end of the day now, tó má ti kúrò ní church, tó má lọ sí irú event, tó má lọ irú project yẹn sìn, àwọn tó wọ́n fẹ́ sign wọn, tó fẹ́ jẹ́ kán jẹ́ ambassador, àwọn tó wà nínú ayé ni, kì í ṣe àwọn tó wà nínú church. Tó má dẹ̀ máa, mo rántí nígbà tí Samsung, ó ti pẹ́ báyìí, pàtó wá sí irú àwọn, ó dà kí Project Fame ni àbí mi ti rántí, is it Samsung, Timi Dakolo, Timi Dakolo dàbí Samsung. Ìgbà tó ṣetán, tó win, tó wá ní pé kó kọrin, àwọn tó sign yẹn, wọ́n ní kó censor Jésù kúrò lára àwọn lyrics yẹn. Ìyẹn wá sọ pé ah, Yes, because àwọn kan wà tó yẹ pé orúkọ Jésù yẹn wọ́n fẹ́ gbọ́.
Bó ló ṣe fẹ́ ṣe é?
Àwọn dẹ̀lélẹ́ làwọn ní projected audience wọn.
Wọ́n ní wọ́n lè tìyàn
So bẹ́ẹ̀ ni, so wọ́n máa rò pé okay, ìwọ, okay, a máa ra ilé fún ẹ, fún ẹ mọ́tò bọ̀ sórí Jésù yẹn máa pè Ẹni tó yẹ pé ibi tó ti ń bọ̀ bóyá ló rí jẹ, ṣùgbọ́n tó dẹ̀ ti rí kínní ilé àwa tá a dẹ̀ wà ní church, a dẹ̀ lówó, owó wà ní ilé ìjọsìn o.
yọ kúrò.
We are wealthy people. So kí church kọ́ ṣe kíni, they should set up, kán gbé àwọn àlàkalẹ̀ tó yẹ pé a máa ran àwọn olórin, àwọn ènìyàn, a máa ràn wọ́n lọ́wọ́ so that wọn ò ní lè lọ wò ta.
Pé n tẹ́ fẹ́ fi tẹ́ni wá wò ń ta, ó wà nù Jésù.
Nǹkan So sorry, ẹni church kan tí mo rí ní rò pé ó ń ṣe òní Love World, ya kilomẹ, kí lórúkọ church wọ̀ yẹn?
Christ Embassy.
Christ Embassy. Ẹ wo àwọn, ẹ wo Sinach, ẹ wo Frank Edward, ẹ wo Moses Bliss. Love World ní gbogbo ẹ jọ, kí wọ́n lè fi tọ̀ wọ́n?
Níta tí ò sí nínú ìjọ.
Kò tí ò sí níbẹ̀, so.
Tọ́ ẹ̀yin ará ilé, òun náà nìyẹn ti gbọ́ tí àlejò wa ti sọ. Mo sì mọ̀ pé lára ilé náà wà lára ohun tí àlejò wa lọ́sẹ̀ tó kọjá tí àwọn náà mẹ́nu bà wípé ọ̀pọ̀lọpọ̀ ilé ìjọsìn òun ni ò kí ń buyì kún àwọn olórin, òun ni ò kí ń ṣe nǹkan tó máa dùn mọ́ wọn nú láti tún lè gbé wọn sókè, tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀.
tí wọ́n náà sọ.
Wọ́n nílé la ti ń kẹ̀ṣọ́ ròde. Nígbà tá a bá di wípé a wá sọ wípé inú ìjọ òun ni àwọn èèyàn ti dìde, tó wá jẹ́ pé torí wípé àkà wọ́n kún, àkà wọ́n sí ní tó yẹ ká ṣe fún wọn, àṣe fún wọn, tó wá jẹ́ wípé ẹ̀bùn wọn, wọn lọ ń lò nínú ayé. Irú eléyìí náà, ẹ̀yin pásítọ̀ mi, Ọlọ́run bí yín o, Ọlọ́run bí yín pé àwọn ọmọ tá a fi sí ẹ lábẹ́ àwọn ọ ní olùṣọ́ àgùntàn òun làwọn pásítọ̀, àwọn àgùntàn tọ́lọ́run kó sí yín lábẹ́, bó o lẹ̀ ṣe ṣe wọ́n sí ẹ̀bùn tí wọ́n ní, ǹjẹ́ ẹ ràn wọ́n lọ́wọ́ kẹ́bùn yẹn wọlẹ̀ ní abẹ́ ràn wọ́n lọ́wọ́ pé kẹ́bùn yìí kó jẹ́ ní ti ayé mọ̀ fún ti Ọlọ́run? Ṣùgbọ́n nǹkan kí nǹkan tí a bá ń ṣe, ẹ jẹ́ ká máa fi tọ́lọ́run ṣáájú, gẹ́gẹ́ bí nǹkan tí àlejò wa sọ wípé ẹ jẹ́ pásítọ̀ ò ní wípé ká má sọ o, òótọ́ ọ̀rọ̀ ó korò bí ìwọ ni, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà ẹnu la fi sọ, òun la fi ń sọ báyìí wípé àwọn olórin, àgàgà àwọn tó jẹ́ olórin ẹ̀mí tó ń kọrin nínú ilé ìjọsìn, ẹ má jẹ́ ká máa kó yan wọn kéré. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì mọ́ ń pè wọ́n ságbo, tẹ́ ẹ mọ́ pè wọ́n sílé ìjọsìn yín, in tó tọ́ àti tó yẹ gbogbo wa la mọ̀, ẹni tí ó sọ fún wa òun ló kù. Ṣùgbọ́n ẹ jẹ́ ká rò pé tó bá jẹ́ mi ni, tó ń bá wúrú ìwà ìsinmi, ṣénú mi máa dùn? Abẹ́ pé wọ́n wá pé kí wọ́n wá bá yín kọrin lágbo, tó wá di wípé Ọlọ́run bùkún yín. Kò sẹ́ni tọ́lọ́run ò ní bùkún, gbogbo wa náà la mọ̀ pé God bless you, God bless gbogbo wa náà ni. Ṣùgbọ́n ṣé God bless you òun ìyàwó jẹ́, ṣóun lọ kó jẹ́, ṣóun lọ mú ọjà báwọn elégbè àwọn tó tẹ̀lé wọn wá, Ṣe tí wọ́n jẹnu ẹjọ́ ń tá a bá ti lè gbà, ẹ má jà fi máa lu ẹlòmíì. Ọlọ́run ràn wá lọ́wọ́. Àlejò wa, dúpẹ́ tí a pè yín tí ẹ jẹ́.
Ẹ ṣé gan-an, atọ́kùn.
Ilé àtọ̀nà yín ò ní dàrú.
Àmín Jésù.
Iṣẹ́ yín ò ní dìṣẹ́ mọ́ yín lọ. Ẹ ní fi pàtàn pé mo ti jẹ́ olórin ẹ̀mí rí.
Àmín Jésù,
Gbogbo tẹ̀ sí ń ṣe báyìí kò ní dúró pé àláíláí ò lè wọ̀jọba ọ̀run láṣẹ Èdùmàrè. Orin tẹ́ ń kọ yìí yóò gbé yín wọ̀jọba ọ̀run, yóò sì tún mú yín láti tún jèrè ọkàn fún Olódùmarè. Ẹ wo ẹ̀yin ará ilé, ilé àtọ̀nà tìyín náà ò ní dàrú. Àtẹ̀mí àtolúwafẹ́mi náà, ilé àtọ̀nà wa ò ní dàrú. Gbogbo bá a bá ṣe ń lù ú ní ọmọ ọdún fún wa láṣẹ Èdùmàrè. Torí ẹni wá jọjọjúmọ́, ẹ̀yin ará ilé, ẹ mọ̀ ṣe kí ni, ẹ mọ̀ sọpọ́ tilẹ̀ fẹ́ lọ mú o. A mọ̀ pé ní gbogbo iṣẹ́ tá a ti ń ṣe látọjọ́ ajé la fi ń ṣe kí ni, la sọ pé ẹ jẹ́ á sinmi. Ẹ wo, ẹ jẹ́ á jẹun tó dáa ságọ́ ara wa, ká mu omi, ká sì ṣe kí ni, ká kọjú mọ́rọ̀ tiwa. Mind your business, mọ́ rẹ̀rẹ̀ ẹlẹ́rù sórí kò fa tiẹ̀ lọ́wọ́. Àní sáré mọ́tò kọlù kẹ̀kẹ́ láṣẹ Èdùmàrè. Ibi báyìí la mọ̀ fi àdágbé ètò rọ̀ sí fún tòní títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, bólódùmarè bá fẹ́, bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, bẹ́lẹ́ mi ò bá ti gbà. Títí dìgbà náà, èmi náà ṣì ní ti yín nítòótọ́, Afọláṣayọ̀ ọmọ Hamzat ni mo dágbére fún yín pé ó dàbọ̀.
Tó ǹjẹ́ àsúré tètè lórúkọ àpọ̀jọ́, àrùngbẹ̀rẹ̀ báyìí lórúkọ àpègbà. Èmi àti yín, a ò ní rònà kó ikú, a ò ní rònà kó àrùn láṣẹ Ọlọ́run ọba mi Èdùmàrè. Gbogbo àdáwọ́lé wa yóò máa yọrí sí rere. Títí ọjọ́ mi táwọn máa láǹfààní láti tún darapọ̀ mọ́ yín lórí ètò, Olúwafẹ́mi ni mò ń jẹ́, Táíwò ní bàbá tó bí mi lọ́mọ. Ó dàbọ̀.
Ẹ gbọ́, ẹ̀yin aráalé, Adémi àti ọmọ Táíwò àti àlejò wa lájìjọ ń dágbére fún yín pé ó dàbọ̀.
Àìrí Àìná àtẹ̀gbọ́n rẹ̀.
Bí wọ́n pẹ́ kó tó sùn lánàá torí
Bójúmọ́ bá ti mọ́, olóko á mọ́kọ́, Bọ́ọ̀yẹ́ bá là, olódò agbákèrèǹgbè rodò lọ pọnmi.
Ó dá mi lójú pé àwọn náà ti mọ̀.
Káàárọ̀ oòjíire bí nìyẹn Yorùbá ń kíra wọn. Káàárọ̀ oòjíire lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àgbà ló tó rò ó lọ, ọba ló tó yẹn irin fọn. Káàárọ̀ oòjíire, àjíbùmù omi ọgbọ́n fún gbogbo tèwe tàgbà ká tó bẹ̀rẹ̀ iṣẹ́ òòjọ́ wa. Lábala lábala laṣọ àlùbọ́sà. Abala àkọ́kọ́ labala ìròyìn ní yàjóyàjó, tí abala ọ̀rọ̀ ilẹ̀ adúláwọ̀ jẹ́ abala ẹlẹ́ẹ̀kejì, agbo amúlùúdùn labala kẹta, ìmọ̀ràn ìlera labala kẹrin, abala bó ṣe ń lọ labala tí lámèyítọ́ ìlú yóò ti wà níkàlẹ̀ láti máa yànnàná gbogbo bó ṣe ń lọ lórí ètò. Agbo àwọn òṣèré ńkọ́, ó kù báyìí nìbọn ro. Káàárọ̀ oòjíire bẹ̀rẹ̀ láti aago 7 sí aago 9 òwúrọ̀, wákàtí 2 gbáko láti ọjọ́ ajé Monday tó fi di ọjọ́ Ẹtì Friday. Káàárọ̀ oòjíire, àkànṣe ètò fún gbogbo ará ìlú. Káàárọ̀ oòjíire àkànṣe.